A tún kí wa káàbọ̀ sí yàrá ìkàwé lónìí. Ẹ̀dẹ̀ òdùnbí, èmi ọ̀rẹ́ yín náà ni, olólùfẹ́ yín, olùkọ́ èdè Yorùbá yín, Dúdúyẹmí. Kí ni ohun tí a gbé yẹ̀wò ní yàrá ìkàwé lónìí? Ohun tí a gbé yẹ̀wò ní yàrá ìkàwé lónìí, òun náà ni òwe, ohun ìtumọ̀ rẹ̀, òwe àti ìtumọ̀ rẹ̀. Kí sì ni òwe tá a gbé yẹ̀wò? Òwe tá a gbé yẹ̀wò ó lọ báyìí. Bóyá ká tiẹ̀ kọ́kọ́ béèrè pé báwo la ó ṣe parí òwe yìí. Ìfinúwénú. Tí Yorùbá bá ní ìfinúwénú, kí ni ìparí òwe yìí? Ìparí rẹ̀ ni pé ní mú ní jẹ́wọ́. Ìfinúwénú ní mú ní jẹ́wọ́. Kí ni òwe yìí? Kí wá ni ohun tí ó túmọ̀ sí? Nígbà tí èèyàn bá gbẹ́kẹ̀lé ènìyàn tó dára dé, tó gbé gbogbo ọkàn lé, irú ẹni bẹ́ẹ̀ ó lè bá ìjàmbá tàbí ìjákulẹ̀ pàdé láti ọ̀dọ̀ irú ẹni tí ó finúwénú fún yìí. Òun náà ni wọ́n fi máa ń sọ wípé ìfinúwénú ní mú ní jẹ́wọ́. Nígbà tí èèyàn bá ti wò wípé, à, lágbájá kò lè dà mí, ọ̀rẹ́ mi ni, kò lè ṣe nǹkan báyìí. Àwọn tí a pè lọ́rẹ̀ẹ́, àwọn gan-an òun ni wọ́n máa ń kọ́kọ́ ń dìde láti dà ẹni. Nípasẹ̀ báyìí, nítorí pé èèyàn sì ti dára dé wọn, ó ti gbẹ́kẹ̀lé wọn tán, ìgbà tí wọ́n ó tiẹ̀ fi bí irú ẹni bẹ́ẹ̀ ṣubú kò ní mọ̀. Eléyìí ni Yorùbá fi máa ń sọ pé ìfinúwénú òun ní mú ní jẹ́wọ́. Ìfinúwénú ní mú ní jẹ́wọ́. Tọ́, àwa náà gẹ́gẹ́ bí ènìyàn, ta ni àdáradé, ta la ń finú wénú pẹ̀lú rẹ̀? Ẹ jẹ́ ká kíyèsára nítorí wípé ìwọ jíjẹ kò jìnnà sí irú sàkání bẹ́ẹ̀. A ò sọ wípé kò sí ọ̀rẹ́ téèyàn lè finú tán, ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ìfinúwénú yìí a máa mú ìjàmbá, a máa mú bá ẹni tó finú wénú. A ní rí jù báyìí lọ náà ní kíláàsì lónìí. A fẹ́ kí a gbìyànjú gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ bá wa fi àwo yìí, ẹ bá wa fi ránṣẹ́ sí àwọn ọ̀rẹ́ yín, àwọn olólùfẹ́ yín. Ẹ jẹ́ ká subscribe sí orí agbágbé yìí, ká sì máa tẹ̀lé wa, ká máa pín, ká máa fi ránṣẹ́ sí àwọn ènìyàn. A ó sì lè máa gbádùn ara wa síwájú àti síwájú sí i. A ò ní rí jù báyìí lọ lénìí. Ire o, ká sùn láyọ̀.